Lọ́sùn yìí, ta ló kọ́ fi laptop sí tẹ̀síìrì?
Laptop.
Kọ́ wa lẹ́gbẹ́ ni.
Ẹ̀lága tí ń yí.
Ebi tí àyè tó gbé wájú pẹ́ńsù ló fi so.
Bẹ́ẹ̀ ni Yorùbá díẹ̀ ìbò díẹ̀.
Kùránì Yorùbá táwọn ṣe Adam tú rahimahullahu ta'ala. Ebi ló gbé ẹgbẹ́.
Orí kan ní máa ń gbé sí kámẹ́rà ò ní ka. Ọmọdé kan wò ó.
Wọ́n sọ pé wọ́n sọ pé wọ̀ ìwọ bò.
Ewu kìlọ̀ ọmọ.
Ìwọ bò. Alábọ̀tà tí ó gbé laptop síwájú ayé lẹ́wọ̀n sọ rẹ̀ báyìí.
La ilaha illallah.
Tọ́ba ní táwa náà ń ṣẹ̀dán àwọn tá a trace ni.
Àwọn láwo.
Àwọn tá a trace ni.
Àwọn láwo.
Kí lẹ́lẹ́kejì wí?
الثاني يقول يا أسكندري إنك سيلحق بك من سره موتك، سيلحق بك من سره موتك كما لحقت اليوم بمن سرك موته.
Sẹ́yẹ̀lẹ̀ akubíkà máa ń sára bí ìmọ̀ òtúkà. Ẹni tó ní kú òun dùn, ẹni tó ní kú rẹ̀ dùn máa nú òun náà ń bọ̀.
Ń bọ̀.
Gbogbo ẹ̀yin tẹ́ kónú létà ìrẹ́rìn pé ti rẹ́yìn rẹ̀ fine.
A rí ibi jáde báyìí.
Fine. Wọn náà bọ́ ta.
Ayé ó ti.
يا فتى إنك
Fọ́lá àwọn kan bẹ tí wọ́n mọ̀ pé yes, ẹni tí ń bí alọ́lọ́lọ́ yìí.
Àsìkò tí a náà ló
Ayé tó ò rí ṣe láyé gúnugún ò lè rí ṣe láyé àkàlà.
Ó ṣe
سيلحق بك
Báyé èrè ó ti rí náà lórí mu.
من سره موتك.
Bó àbọ̀tá gbogbo ẹni tínú rẹ̀ bá dùn sí lílọ tó lọ yìí.
ẹnìkan ò jẹ́ nìkan lọ.
سيلحق بك.
Wọ́n bọ̀ wá bá ọ.
كما لحقت اليوم بمن سرك موته.
Ẹni tí kù rẹ̀ dùn mọ́ wọn náà nú wọn náà ti pàdé rẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ni.
Ní ọ̀yá àbọ̀tá kú inú wọn dùn.
Pé mo gbẹ̀yìn màmá mi.
Yes, pé mo gbẹ̀yìn màmá mi. Bẹ́ẹ̀ bá wọn olóògùn tí ń sunkún dúpẹ́ fọlọ́ ni.
Ìpè mo padà gbẹ̀yìn.
Àjọ bàbá mi kú mò ń sunkún.
Ẹlẹ́yìn òsíwájú.
Mo sunkún ń bọ̀ ya mo padà mẹ́kún kú mo ní ah fine, ebi ìṣèlú mo kú.
Àbí tí wọ́n mọ́ bẹ́ bàbá.
Bàbá àwọn tá náà wà.
Wàláì.
Àwọn ará àwọn tó dé kí n kó wọn jẹ nìyẹn. Wọ́n á dákẹ́ mọ́bì kan ọlọ́gbọ́. Ebi ọ̀sẹ̀lẹ̀ sí wọn náà.
La ilaha illallah.
Wọ́n sálẹ̀ nìkan láyé tó náà lọ tí ó sì ṣe ju wa ẹ̀. Èmi náà sì ní nǹkan.
Bẹ́ẹ̀ni.
Bàbá kan tá ló jí mi láàárọ̀ ọjọ́ kejì. Wọn wá bẹ́ẹ̀ nìkankan lé, wọ́n á jókòó ká family house wọn. Wọ́n sì ṣe wá sí wọn.
Wàláì.
Ọwọ́ àlà fọ́ fílẹ̀ yìí. Ṣé wọ́n ní àwọn afọ́ fún? Wọ́n tó ń kí mi lórí fóònù. Ta ni ó tó ń kí mi lórí fóònù?
Ta ni wọ́?
Ta ni ó? Wọ́n á ń kí mi lórí fóònù. So tí wọ́n bá ṣe fóònù definitely ò ní mọ̀ pé bàbá ò ní mọ̀ pé mo lose bàbá mi. When I lose my dad, you want me to lose another thing?
يا فتى إنك سيلحق بك من سره موتك.
Ẹ jọ̀wọ́ kálukú ó gbé ẹnu lọ.
Ìyá òkú ìmọ̀ níwọ̀n.
Kúrúkúrú máa wọ̀n. Tó bá yí ọ tó bó ṣe yí àfọ̀ntá ẹ̀ ó yẹ kó ṣe sàrà.
Wàláì.
Ọmọ yí àwọn personalities tí wọ́n ń bẹ́ nù jọ yìí.
Bí bàbá bá ṣe.
Ah, àwọn tí wọ́n ti rí gbogbo ayé tán, àwọn Sọ̀lá Akínkúnmi, àwọn Aláàjì Oléwolé Oyèládùn, àwọn tí wọ́n ti come across gbogbo ayé, àwọn NLC, àwọn tó yẹ pé tí wọ́n bá announce ní ìsìn pé gbogbo sales wọn daṣẹ́ lẹ̀, kò ṣiṣẹ́ lọ́la nù. Tí wọ́n bá wá déwájú àfọ̀ntá, àwọn ọmọ wa rá bàbá.
Gẹ́gẹ́ bí ọmọ kí ó sábà.
Hájì Zubair, ẹnu ara wọn ni wọ́n fi sọ fún mi níjọ́ tí wọ́n á bá mi ní family house, former SSG lọ́rùn wọn sí mi.
Allah.
Akínbádé, wọ́n wá ń sọ fún mi pé ọ̀dọ̀ àwọn bàbá àfọ̀ntà làwọn ti ń gba ẹ̀kọ́.
Allah.
Nítorí mo ń wò bí wọ́n ṣe kúnlẹ̀, ẹ mọ̀ kúnlẹ̀ tá a bá wò ẹ́ jù mí lọ, ọmọ ẹ̀dẹ́ ẹ̀kẹ́ jù mí lọ lọ́jọ́ orí. Kí ló dé ẹ̀kọ́ ọ̀dọ̀ àwọn bàbá àfọ̀ntà làwọn ti ń gbẹ̀kọ́ wá yí ọmọ ọlọ́mọ tí wọ́n tún ṣe ẹ̀yin bá yé àwọn èèyàn jẹ́ ni.
Ẹ̀yin dàrú ni.
Tí ọba sírú bàbá àfọ̀ntà lọ́sọ̀gbọ̀ ni the place ọba pọ̀ lọ́sọ̀gbọ̀.
La ilaha illallah.
Ibi tí wọ́n ti mú lọ́sọ̀ láàyè ọba pọ̀ lọ́sọ̀gbọ̀.
Táwọn abí ẹja.
Ẹlẹ́kẹta, kí ló ní?
أكرمك الله يقول يا أسكندر أسر القوي وضعفاء إلا هون.
Ó ní Ẹ̀skẹ́ndà ibùnú bẹ́ẹ̀lẹ̀ wùsù.
Bí náà ń pè ẹ̀mí bàbá wa fọ́ntà.
يا فانتا أسر القوي.
Òsèré àlùkọ̀wé. Wọ́n sì mú alágbára, wọ́n sì mú alágbára. Òsèré àlùkọ̀wé yìí.
أسر القوي.
Wọ́n mú alágbára lẹ́rú. Àsàlàyé sì arrest yìí. Àsàlàyé sì arrest yìí.
وضعفاء اللهون.
Alátọ̀rí kì pé mò ń lọ bí wàlímà. Àwọn kan ti lọ, mo fẹ́ lọ bá lọ. Àsàlàyé wọn á yín mú pé ìwọ tó ní dán. Kó o kú ònú lé yìí. Òsèré àlùkò wíyù.
أسر القوي.
Ní bàbá bàtà tí wọ́n pè pé àmọ́ bí lágbájá ti ń ṣe mọ́.
Òye à.
Kò mọ̀ jẹun láti jẹta. Bàbá àwọn tó yẹ ọmọ kí ó yà sí. Bọ́bá kù tí ó ṣe láyé, Ọlọ́run tí Ọlọ́run dá padà. Tí ọba ti sí mọ́, kọ́ máa lọ. Tó bá sì kù tẹ́tọ̀ ọ̀hún ṣe láyé lóòótọ́, Ọlọ́run sì dá padà.
Allah.
Àbàtà ti ń dẹ̀mí ẹlẹ́mìí padà wá kò síra, wọ́n sì mú lẹ́rú.
Ìgbà tí wọ́n.
Bí wọ́n ṣe mẹ́mi àti ẹ náà lẹ́rú.
يا فانتا أسر القوي.
Etí malaria fi pa medical doctor.
Bẹ́ẹ̀.
Malaria, simple malaria. Orí ń fọ́ mi lásán, dókítà mi wí ọkọ̀ ọ̀rọ̀ orí lu ẹ̀yìn nígbà tí ẹ̀rọ lọ wájú àṣàrà ẹ̀rọ ti gbẹ̀mí ẹ̀.
La ilaha illallah.
Òsínà lẹ́kọ̀ọ́ wíyù ìjọba ọ̀run asàràjà ìlú ó sì arrest bàbá àpàntà wàdùn àfa òlàwùnà. Àwọn ọ̀lẹ́ wà rò pa ní ta lè sí. Àwọn ọ̀lẹ́ wọn ké. Àwọn ọ̀lẹ́ àwọn sunkún, àwọn banújẹ́, àwọn gbára yílẹ̀.
الرابع يقول.
Káàmù débi lálẹ́ bí aago 11.
Bẹ́ẹ̀ni.
Mo rí pé bí ọ̀dọ́gba.
La ilaha illallah.
Ọ̀dọ́gba. Bàbá àfàǹtà wọ́n wà mí nàlẹ́ mọ́mi.
Allah akbar. Allah.
Mọ́mi. Lọ́jọ́ tíjọba kan tó lọ tó ló ń fẹ́ wó bí.
Ẹlẹ́mọ́.
Ẹlẹ́mọ́ kọ́ rẹ̀. Èmi sábà kò ti lọ.
Bẹ́ẹ̀ni.
Kò sì lè padà mọ́. Àbí kí ló tó kó fẹ́ wá sí? Tó ló ń fẹ́ tó fẹ́ wá wó bí. Wọ́n tiẹ̀ ti wó tán ni èmi àti bàbá Jánásì àti alájẹrẹsì àwọn anìkáwá sálámà sí wọn. Ibi àwọn mi ti ń pèsè gbogbo owó. Lẹ́nu ẹ̀yìn àfa.
La ilaha illallah.
Wọ́n ba dúkìá ọmọlàkejì yín jẹ́, inú yín sì dùn.
Inú yín sì dùn.
Èwo lẹ́yìn náà wá rí dálẹ̀ báyìí?
Fún lówó.
Èwo lẹ́yìn rí dálẹ̀? Wọ́n ti fún un lówó. Owó kíni? Wọ́n sọ fún ẹlẹ́dẹ̀ẹ́ mo ní tí ń dun ẹlòmíì níbi gbogbo ṣọ́ọ̀bù tí wọ́n ń dà wó, ilé tí ń wó kọ́ ní dùn. Àfà tó bò mọ́bẹ̀ kó tó dọjà ni.
La ilaha. Níjó ni ó torí rú ẹ̀.
Tó bò mọ́bẹ̀ kó tó dọjà ni tó ní tó korú ẹ̀. Bóyá àfà tó bá sí ti kú. Bóyá kò sì kú, bóyá kò dọ́dọ̀ rẹ̀ mọ́.
Àbí?
Bóyá ó ti fi bí sùn.
Bí ó ṣe dọ́dọ̀ ẹ̀ padà.
لا إله إلا الله أسر القوي.
Ìbànújẹ́ làwọn gbé gorí òkè. Ẹ bàǹkẹ́jẹ́ ló tó báyìí. Ìbànújẹ́. Labájókòó mi àti ń sọ̀rọ̀ ní a bá ń gbé yẹn wá. Àbẹ́ ààrẹ ń ta wá kí wọ́n.
Ẹ bàbá tá a wá.
Mo ní ẹ̀ mọ́ tá wá kí fún ni wọ́n yẹ. Èyí ti lọ nù.
Lábẹ́ sí fọlọ́.
Kí la fẹ́ ṣe fọ́lọ́hún? Ibà ti gbìyànjú rẹ̀ á ti mọ́. Tá a bá rí mọ́ láyé ńkọ́.
La ilaha illallah.
Ẹ wá sí. Ẹni o ti ṣe wá sí fúnra rẹ̀ kọ́bùlà mọ́ ti yí kó tó lọ. Òsèré àkọ́ wíyùn àṣàlá ìlú mú alágbára ńlẹ̀. Wọ́n dùn afárá ọ̀làhùnà. Afáàní gbogbo àwọn ọ̀lẹ́ wọn sunkún, àwọn forí gbára wọn.
Ìjàrá mọ́lẹ̀.
Àwọn forí gbára sunkún máa ń wà báyìí ló ṣe di àyàn sánà. Wọ́n tó ń sì rẹ́rìn náà rẹ́rìn máa ń wà bí ó ṣe yí ọyọ sánà.
Sánà.
الرابع يقول يا اسكندري ما سافرت سفرا قط بغير أصحابي غير سفرك عسى يا فانتا ما سافرت سفرا قط بغير أصحابي.
Bàbá Ẹ jáde kẹ́ ẹ má mú yàn lẹ́yìn.
Ọmọ akéwú bí 30.
Ẹ jáde kọ́ ọmọ kí wọ́n mọ́tò tẹ̀lé lẹ́yìn.
Ẹ wá dárìn báyìí.
Bàbá àṣà kà bọ́ wájú. Àbí kan so. Àlùfùlání ọ̀yẹ́ já lọ.
Ẹ máa ń sọ lọ́hùn.
Kí bàbá fanta ó tó dìde, bàbá àṣà kò ti dára jìnnà.
La ilaha illallah.
Èyí ṣe tẹ́yìn nìkan wá dá lọ.
ما سافرت سفرا قط بغير أصحابي.
Ẹ jáde bẹ́ẹ̀ bá fẹ́ dókè tí àlásán tẹ́yìn sẹ̀, àwọn ọmọ kí wọ́n tẹ̀lé yìí.
Bẹ́ẹ̀ni.
A lè sin apádà lẹ́yìn.
La ilaha illallah.
Àti òsì ti jábọ́ bá kú.
Àti táwọn bá kọ́ jẹ ní Àsọ abọ́bàjẹ́ ayé jẹ̀mọ́ akẹ́kọ̀ọ́ tẹ̀lé, ìjọ kẹ́kọ̀ọ́ tẹ̀lé, kódà bọ́mọ bá lóun tẹ̀lé ẹ̀yìn kó reject ẹ̀.
Àbọ̀bàjẹ́ ayé lọ́wọ́. Ẹ̀rí jẹ́ tiẹ̀.
Bọ́mọ kí lóun tẹ̀lé ẹ̀yìn kó reject ẹ̀. Ah, Askandari Sheikh Ibadi Abdul Wahab.
يا فانتا ما سافرت سفرا قط بغير أصحابي.
Ẹ ń lọ Mọ́kà, nígbà tẹ́ ń lọ Mọ́kà fúlẹ́fúlẹ́ ńlẹ̀ ń dá lọ, nígbà tẹ́ ń lọ umura, tẹ́ ń lọ Mọ́kà, ẹ lè má mú yàn lọ. Èé ṣe ẹ lè lo eléyìí ẹ̀ mẹ́rin kankan lọ.
لا إله إلا الله.
Àṣebẹ́mi rẹ náà ó ṣe lọ nù
Àti lọ táà ní mú.
فريدا وحيدا في المقابر ساويا.
Á lè jáde nu ayé láì mẹ́rin kankan lọ.
Láwa nìkan.
Bàbá kan tá a sì lọ láwọn nìkan bí wọ́n ṣe wáyé láwọn nìkan.
Láwọn nìkan.
فريدا وحيدا في المقابر ساويا.
Alakamis.
يقول يا سكندري إنك تعيدنا بالحركة وما بالك ساكنا جامدا يا فانتا.
Bàbá tá tẹ bá wà lórí àga àgọ́ náà kí mi jókòó yìí.
Ẹ máa yí lọ yíwọ̀.
Ẹ máa yí lọ. Báwọn ní jókòó lórí ẹ̀mọ́ kọ́ mi rí.
Àràkà tí kéwọ́ sì máa ṣẹlẹ̀.
Kọ́ mi rí àwọn bèbí náà nírú ẹ̀.
Bẹ́ẹ̀.
Ọlọ́mọ ti gba tèmi náà ní ìwé níta.
Àmín.
يا فانتا إنك تعيدنا بالحركة.
Bàbá àfọ̀ntà tó bá nàró ṣe wá sí ó ṣe déédéé.
تعيدنا بالحركة.
Ó ṣe déédéé lẹ́ni tí ó máa ṣe wá sí tí ó dẹ̀ máa dramatize.
وما بالك ساكتا جامدا.
Kí ló wá dé tẹ́ jókòó tẹ́ sọ̀rọ̀?
Ẹ dákẹ́.
ساكتا جامدا.
Wọ́n fomi wọ̀ ẹ̀ sọ kó gbóná pọ̀ ẹ̀ complain.
لا إله إلا الله.
Wọ́n gbé inú aṣọ, wọ́n dì í ẹ̀ complain. Wọ́n so lórí ẹ̀ sọ kó fún. Wọ́n so lẹ́sẹ̀ ẹ̀ sọ kó fún. Wọ́n gbé yín sínú ambulance, wọ́n ń gbé yín lọ là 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 ìlà ìlà là là ìlà ẹ̀ sọ kó tó ẹ̀ ní mọ́tò sáré pọ̀. Bẹ́ẹ̀ bá ń travel ẹ̀ mọ̀ complain fún driver tó rọra sáré, ẹ̀ wá sọ fún ambulance pé rọra sáré.
يا فانتا إنك تعيدنا بالحركة وما بالك.
Tẹ́ ẹ bá fẹnu sọ̀rọ̀ bí ọba tó ẹ̀ tún fi ara sọ̀rọ̀.
تعيدنا بالحركة.
Tẹ́ yí lórí àga ńdọ́rọ́ lè tẹ̀lé ká sájàrá.
ساعة الغزون النادرة كيف نامت من آباتي وكيف صارت شجرة فبأس وكل من ذا الذي يخرج منها ثمرة ساك هو الله الذي أنعمه من أمر سوء حكمة بالغة وقدرة مقتدرة. تعيدنا بالحركة.
Ẹ máa lọ wájú, ẹ máa lọ ẹ̀yìn.
تعزنا بالحركة.
Ẹni ó lòun ọ̀fẹ́ gbọ́ yọ máa gbọ́, ẹni ó lòun ọ̀fẹ́ gbà yọ máa gbà. Èyí ṣe tẹ́ wá.
ما بالك ساكتا جامدا.
Ẹ wá dákẹ́, ẹ wá dákẹ́ rẹ́rẹ́ bí ìgbà pẹ́ lè dá kẹ́kẹ́ sí.
Pẹ́ sọ̀rọ̀ rí.
A lè gbé inú kòtò ẹ̀ complain kò fún.
La ilaha illallah.
Yàrá tẹ̀ tí nájú a sì fọ́lẹ̀ ẹ̀bẹ̀ á gbé ìwọ̀ rẹ̀. Àwọn afẹ́gbẹ́ yín lélẹ̀, ẹ fẹ́ ẹ kọ̀ ẹ lẹ́gbẹ̀rún ọdún lórí ibi tẹ̀ sùn sí.
Allah.
Bẹ́ẹ̀ mi rẹ̀ náà ó sì lu ẹgbẹ̀rún ọdún.
Pẹ̀lú àìkán.
Pẹ̀lú àkàn. Àmọ́ dáadáa tẹ sílẹ̀ dandan ní kọ́ máa bá yín. Kí ló wí?
السادس يقول ما ظننت أن غالب الدار سيغلب وأنت اليوم مغلوب.
Afẹ́ ẹlẹ́ẹ̀kẹfà ó ní máa sọ nàntù.
يا فانتا.
Bàbá àfọ̀ǹtà kúrà mi ò rí gbọ́ rí.
ما ظننت أن غالب الدار سيغلب.
Àsìkò tó yẹ kẹ́ ẹ kú ẹ kú.
Bẹ́ẹ̀.
Nígbà tí wọ́n ń kó àṣàṣì bò yìí. Àṣàṣì. Sigidi.
Sàṣìṣò nìkan ni.
Akùnbí transformer. Àṣàṣì mọ́sálásí rẹ̀ ń dí mọ́sálásí mi lọ. Láwọn oṣó kọ̀ǹfàmù oṣó.
Àwọn àjẹ́ hàn.
Àwọn oṣó tí wọ́n ní jẹ̀kí.
Lórí èrò lásán.
Nítorí jama tẹ́ kírun tó tara yín ọmọ gbóná. Abiyamọ nìyá tó bí bàbá àfọ̀ǹtà.
يا فانتا.
Là ń sọ fẹ́yìn obìnrin lọ láàánú ọmọ.
Ẹni torí ọmọ jà.
Ẹ torí ọmọ jẹ, ẹ torí ọmọ bẹ́ẹ̀ wulẹ̀, kódà wọ́n bá rọrùn, ẹ torí ọmọ lọ bá tì í àjẹ́.
ما ظننتم أن غالب الدار سيغلب.
Dákun gbàtọ́ bá torí ọmọ rẹ gbìyànjú, torí ọmọ rẹ dá láti sá.
Wàláì.
Ebó ni ọ̀padà ra sọ fún ọ.
Yóò da sọ bọ́
Ẹ gbọ́ ìkáyà tí a fa Alfulani kà fún wa ni. Ó ní bàbá Àfọ̀ǹtà màmá wọn ra oúnjẹ nítorí kí wọ́n lè jókòó lóṣogbo.
màmá. Kán lè bá àfẹsẹ̀ rinlẹ̀.
Gbogbo ẹ̀yin obìnrin ẹ̀sẹ̀ yìí wọ́n lónìí, ẹ̀ ń lọ gba cooperative, ẹ̀ fi ra fóònù fọmọ yín ni.
Ìwọ náà máa tẹ̀ ẹ́.
Wọn náà máa tẹ ọjà náà lọ́jọ́ kan. Ẹ wá wádùn aláàfáà àmọ́kẹ́mi ọmọ yín ó lè gùn. Ẹ wá nítorí kí wọ́n má pamọ́ àbí bóun ni ó ṣe ní kọ́sítọ́mà.
Bóò ni ó ṣe hàn?
Bóun ni ó ṣe hàn. Bàbá ó ní déètì lòun ń ṣe. Ẹ̀tún máa ti ń pè ní déètì. Ó ní chátì lòun ń ṣe. Ẹ̀tún máa ti ń pè ní chátì. Ẹ̀yin rẹ̀ wá ń bọ́ máa yín wá kọ́sítọ́mà léèbó. Ah ah ah, lọ́tí yàrá dé ẹ jẹ yóò yọ ibà kan, ọmọ yín náà tó jẹ́ mbẹ́.
Allah.
Ìyá tó bí bàbá Àfọ̀ǹtà yóò wá gbé oúnjẹ wá. Gbogbo ara tó pa mí lẹ́kún jọ bàbá mi kùnú.
Allah.
Bàbá mi ń gbóúnjẹ bọ̀ fún mi gbà tí mo wà ń dárò dá wa. Ayé láńlá ẹ̀ ní kò síbi tí wọ́n pè sí. Lẹ́yìn fóònù kan báyìí tí wọ́n máa ń gbé kọ́gi ní ilé búùtù. Èló mo mú lọ tí wọ́n lọ máa sọ owó nù kàlùkàlù. Èló mo mú kò lé. Bàbá mi wá ń gbóúnjẹ bọ̀, wọ́n sì láksidẹ̀ntì ń bàdàn.
La ilaha illallah.
Bàbá tó bí mi. Wọ́n wá ní mo sòkú rẹ̀ fúnjọ́ 8. Jójúmọ́ mo ń ṣe.
Lójoojúmọ́ ni sàrà.
يا فتى.
Bàbá mi ọ̀wá torí rẹ̀ tó padà lé. Tẹ̀jẹ̀tẹ̀jẹ̀ ni wọ́n dé dárù.
La ilaha illallah.
Tẹ̀jẹ̀tẹ̀jẹ̀ nínú Ramadan. Wọ́n wá jókòó ń bìkan, ẹ̀jẹ̀ ti bù wọ́n. Wọn ò lè wọlé. Wọ́n wá rí ọmọ ké wọn kan tí wọ́n jọ ké ó ní mọ́ríkà shabab ní wàlájà sóríire. Ọlọ́run kọ́kẹ́ wo wọn papọ̀.
Àmín.
آمين.
Ọmọ ló jẹ́ fún bàbá Imam Ansarul Islam, ẹ̀gbọ́n ló jẹ́ fún Sheikh Sakofi, Sheikh Abdul Fattah Asakafi, ẹ̀gbọ́n lẹ́ni ẹ jẹ́ fún wọn. Ọmọ rẹ̀ kan bẹ́ẹ̀ ń bì lọ́nà ọgbà lọ́ba pé wá Ọlọ́run lọ́mọ ẹ̀ tọ́ba ti kọ́ Ọlọ́run lọ́mọ ẹrú ẹ̀. Bàbá àwọn wa nù wá ta níjọ́ Ọlọ́run lọ́mọ rẹ̀ mo lémi náà ni. Àtèmi àtàwọn ọmọ ọlọ́mọ, tọrọ ọmọ ọlọ́mọ mẹ́ta mú kó lọ. Bó tẹ̀ sí pé gbogbo wọn náà ní ìsìn wọn bá fẹsẹ̀ wọn sẹ́ ni wọn ò sì lè bá mi.
Àlùbáríkà jọ náà.
Àlùbáríkà àjọ náà, àlùbáríkà oúnjẹ jẹ bàbá mi tí a jẹ.
Bẹ́ẹ̀ni.
Mo wá débẹ̀, mo wá lọ lórí, mo sì lọ pọn omi. Bí Fatima ṣe ṣe fànàbì lọ́jọ́ tànàbì ń gárígára. Mo sì wá wẹ ojú bàbá mi, mo wá wẹ ojú ara wọn. Mo lè lẹ́nìkan ní sọ̀lọ̀, mo wá pè, mo ní kó bá ń kó kọ̀m̀pútà agbára kan wá, mo lọ wá kó wá. Abẹ́ mọ́ngòrò bàbá mi ti pààrọ̀ aṣọ.
Nítorí ká lè rí kéwúké.
Torí kí n lè rí kéwké, wọ́n mú mi kó lé wọn ni mọ́ wálé. Òbínú ẹ̀yin kan máa gbọ́ bá Ọlọ́run ti máa ń tọ́ ọmọ yín ọ̀jẹ̀. Ọlọ́run mọ̀, àmọ́ tẹ́ ẹ̀ bá sọ tẹ́ ẹ bí ọjẹ́ fún Ọlọ́run lè mọ́ yà sí.
Ẹ̀ràn lọ.
Iṣẹ́ pọ̀ wájú Ọlọ́run ju tọmọ rẹ lọ. Ràn ọmọ rẹ lọ. Ìyá tó bí bàbá Àfọ̀ǹtà ràn lọ ni ìlò níbi dòní.
ما ظننت أن غالب الدار سيغلب.
Bàbá Àfọ̀ǹtà, àwọn kò tó yẹ kẹ́ ẹ kú ẹ kú.
وأنت اليوم مغلوب.
Ayé òrónú pẹ́ lè ṣe wòlímọ̀ àkọ́kọ́.
Allah.
Ayé òrónú rẹ̀ bàbá rẹ̀ tó fẹ́ lọ náà àáfàyè su. Ẹ mọ iye òde tẹ́ ẹ lọ tí ẹ da prógráàmù rú ni.
Torí kẹ́ má bàa sọ̀rọ̀.
Ìtí ń ṣe ń ṣàwa náà.
Bẹ́ẹ̀.
Ìtí ń ṣe ń ṣàwa náà. Wọ́n ti da prógráàmù rú mọ́ lórí lápò mu. Njọ́ tí bàbá ìmọ̀ọ́mọ́ àpò mú kú, àwọn ọmọ náà kú lémi làwọn pè kí wọ́n ṣe wá sí. Ìbàdàn ni mò ń gbà, àbí ìlú wo?
Abẹ́òkúta la sí.
Abẹ́òkúta là ń tí mọ̀ ǹjọ́ náà. Inú mọ́sálásí mo ti jẹun àárọ̀. Àwọn United tí wọ́n wà ní ìṣọ̀kan, àwọn ní dáná oúnjẹ lẹ̀ fún mi. Adójú agbolọ̀tẹ̀ dé, bí ṣe dé sí bàbá Àfọ̀ǹtà náà nù.
Níbo?
Ẹni bo ààrẹ
Àjòjì.
àjòjì. Ẹ̀ ń pẹ nìkan lájòjì, ẹ̀ máa pẹ nìkan lọ́mọ okó. Ẹ̀yin tí wọ́n fẹ́ yà yín sùn lọ́kà, sáyé yín dáa.
Kí lẹ rí ṣe?
Kí lè rí ṣe nú ayé ọmọ tí ó tún bá ń sanwó ná, ẹ̀ẹ́dẹ̀ tó fi fi sú. Ọmọ tí ó rẹ̀rẹ̀ léyà fún yín, ẹ̀ tún pàǹtàn okó ìyá rẹ̀, kí ni ìyá tiẹ̀?
ما ظننتم أن غالب الدار سيغلب وأنت اليوم.
Wọ́n da ìjókòó rú mọ́ mi lọ́wọ́ ńjọ́ náà tó di extend débi pé wọ́n parí, mo ní ẹ̀fín ẹ̀lẹ́ ni wọ́n ṣe tí wọ́n bá ṣe wò. Wọ́n ṣe rábà náà wọ́n dìde, mo ní ẹ bá microphone.
Ẹ̀ àwọn ṣe tí wọ́n ní ká ṣe tí a.
Nánú gáálí olùmọ̀dúró.
Wàláì.
Ah,
Ẹ gbọ́ bí pé ẹ gbọ́ rí tẹ́lẹ̀.
Nígbà tí mo gba microphone, agbó wa kún padà, táìmù ìgbà náà làwọn tó rí sínú ayé wa wọlé.
Náà ẹsẹ̀ dé.
Ẹ máa wọlọ́ wọ́n jẹ̀ sáà wù mí mọ́ sọ́ba lọ. Àtọ́lọ́ lọ́nu wọn jà máa táwọn sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí wọ́n pẹ̀ gé ẹ̀ wọn á bẹ́ǹkì wọn lóde. Ẹlòmíì ó dóde yóò sì máa bàbá tá a ṣe wá sí lójú rẹ̀.
La ilaha.
Sẹ́yìn rí kó fèsì rí. Àbọ̀tá ò ní báyìí fèsì. Ẹ abánimádìẹ àwọn olùkúnbó bàbá má diẹ tán sáà níbi láládìẹ lọ́ni àwọn bàbá wa, ìyá ìyá mi, ìyá bàbá mi, ilẹ̀ yìí ni wọ́n ti bí hàn kí wọ́n á ní láàrí rẹ̀.
Kí ló bí dà?
Wà má láàrí kà.
وأنت اليوم مغلوب.
Ó ṣé kàpẹ́ wàá bà fẹ̀ntà.
يا فانت ما ظننت أن غالب الدهر سيغلب.
Ẹni tí bo nǹkan nínú gbà tí borí gbogbo bùkátà sáyù gìláàbù àṣekú lè borí òun náà.
Orí nǹkan.
وأنت اليوم مغلوب.
Gbogbo ẹ̀yin alágbára ayé tẹ̀lú agbára lọ́lọ́nìí, ẹ̀rọ rántí ìjọ tí kò borí yín. Ikú borí yín dọ́kan. Ẹ sùn ẹ̀ ní jí, ẹ gbóúnjẹ ẹ̀ ní jẹ.
Lẹ́yìn bú àkọ́kọ́ rẹ̀ léyìn lẹ́nu mọ́.
Ayé ti jẹ́ gbogbo ẹ̀yin tẹ́ lágbára.
Àwa ló bú.
Ẹ lágbára ọlọ́pàá, ẹ lágbára oògùn, ẹ lọ ṣe mẹ́dọ̀. Ẹ lọ ṣe mẹ́dọ̀, ẹni ó lágbára lánàá máa dọ̀lẹ́.
Ilé pèlé.
Gbogbo tẹ́ bá nílé tó jórí ibú tó jẹ́ làánà ẹ lọ́kó dànù kọ́mọ yóò lè bàjẹ́ yàn.
السابع يقول.
Abẹ́rẹ́ keje lisanu zumura. Aṣáájú ẹrù tí wọ́n gbélé lórí Ọlọ́run jẹ ẹrù rẹ̀. Ẹgbàá aṣáájú ẹ kí mi, ẹ kí mi. Ẹrù tí wọ́n gbélé lórí ẹ̀rí rù.
Àmín.
Ẹ rà bọ̀ rẹ jẹ́.
Àmín.
Àmọ́ ẹ múra lẹ̀ ẹ rẹ̀ gbìn.
Wàláì.
Wọ́n á sì tẹnu.
يا أسكندر أصبح أسير لأسراء أسيرا.
A sì bá àzírò lè Musa ráàyè àzírà. Ẹni tí wọ́n mú, ẹni tí wọ́n mọ́ máa wáwájú rẹ̀ kó fẹ́ wọlé kéwú tí ó sì àdmìtì rẹ̀, ó wá dẹni àṣàláìlú náà mú lọ wájú Ọlọ́run tí wọ́n lọ àdmìtì.
Allahu Akbar.
Wọ́n lọ fà kalẹ̀. Ó ti dé o. Ó ti dé o. Bàbá Fanta sì gba admission form láàrin kádìjú káyà, wọ́n sì fi ilẹ̀, wọ́n sì fi ilẹ̀, wọ́n sì ládùmísàn, wọ́n sì dárọ̀ wọn.
La ilaha illallah.
Ẹlẹ́kẹjọ.
يا سكندري رب آهب لك كان يجذبك من ورائك وهو اليوم بأدرتك لا يخافك.
Mélòó mélòó èèyàn ló lóun ṣe dín lójú ayé yìí.
Ọlọ́run jẹ́ mi yín ọkọ̀ Ọlọ́run
Ọlọ́run jẹ́ mi yín ọkọ̀ Ọlọ́run jẹ́ wálẹ̀ mi.
Bẹ́ẹ̀ bá kú bẹ́ẹ̀ kò ní tẹ́ mọ̀ sọ.
لك كان يجذبك من ورائك.
Mélòó mélòó ẹni tí ń jẹrẹ ẹ̀yìn ọrùn yín.
وهو اليوم بأدرتك لا يخافك.
Tó wá dijọ́ tí ń gbókun yín lọ, tí ń gbókun yín lọ, tí wọ́n ń banú jẹ́, kò sì sọ̀rọ̀ yín dáadáa rí. Ṣé gbogbo àwọn tá a wá bẹ̀ lánàá, gbogbo àwọn tá a wá bẹ̀ lánàá, ṣé wọ́n á ní ìbànújẹ́ bá?
Gbogbo alàgbà bẹ́ẹ̀.
Náírà ni mọ́mú rẹ̀. Ó pè mí, ó jẹ́ ọmọ kórìí mi, ó ní, "Ah, imam, bẹ́ẹ̀ ti lọ hospital ní ẹ máa gbà lọ." Mo ní kí ló dé? Ó ní ẹ̀ ṣe é rí pàápàá.
La ilaha illallah.
Ẹni tó bá sì lóun gbọ́ nù wa, pàápàá jùlọ àwọn tá à ń ṣe wáàsí tí a ń pè lóde, ẹni ọba lóun gbọ́ oúnjẹ tàbá fọ̀ǹtà kú, tó bá sùn, tó bá sùn mọ́jú máa ná ọ̀tọ̀ Ọlọ́run.
Tó sì
Oorun kẹ̀. Kódà ń tí yẹn ṣe mọ́ padà sí.
Náà.
Èmi yìí sùn yàrá ìyàwó mi kankan. Nígbà tí wàá rọrùn sùn mọ́ torí bí aago 3, mo bá bọ́lẹ̀.
La ilaha
Mo máa kẹlẹ̀ ìgbàlá lájà wọn kí ló dé, mo ní wọ́n sùn bíi ni. Sùn bíi ni.
Kò lè dá sùn.
Torí oorun kankan ọ̀tá wújẹ́ lójú mi. Kódà èyí tó tún burú jù lálẹ́ àná, mo wá ṣe self medication fúnra mi.
Allah.
Mo wá lo super pet méjì nítorí kí n lè rọrùn sùn, mo yájú lẹ̀ sílẹ̀ fún mi.
Tọ́ba àdúgbò tí ò lè sọ̀rọ̀ mọ́.
Bàbá kábíyèsí tìmí tìlú Ẹdẹ, Dr. Munirudeen Adesola Lawal.
Kábíyèsí.
Àwọn yẹn tó ọ̀rọ̀ kan lọ́dọ̀ wọn lónìí. Mo wá fẹ̀gbẹ́ lébì kan bí tí a ti sọ̀rọ̀, mo wá sùn. Wọ́n ní afá mi, ẹ sùn ní, ẹ sọ̀rọ̀ sọ̀rọ̀ yìí ni, mo ládàáwò ń bẹ lára mi.
La ilaha illallah.
Wọ́n ní kí ló dé, mo àdánwò ń bẹ lára mi.
Kan ṣe mí nínú aṣọ.
Wọ́n ní kí ló dé, mo ní tí bàbá Fọ̀ntà ń bẹ lára mi. Kí ló sọ bàbá Fọ̀ntà? Wọ́n bàbá Fọ̀ntà ti padà.
La ilaha.
Kábíyèsí ti lè Fóònù sì ń jábọ́ lọ́wọ́ wọn. Fóònù wọ́n ṣe báyìí, wọ́n á gbórí wọn. Ẹ má sọ̀rọ̀ mọ́.
Ẹ máa lọ.
Ẹni rẹ ló kù yìí. Kí ni àwọn apètà àwọn ẹni ibú?
رب عائب لك.
Mo ń jíṣẹ́ bàbá ìmọ̀ bàbá tì mí fún inú gbogbo ẹ̀yin mọ̀lẹ́bí. Wọ́n rán yẹn bọ̀ àkí.
Bẹ́ẹ̀.
Torí ẹni tó tán sára bàbá àfọ̀ǹtà ilé bàbá tì mí ẹ̀dẹ́.
يا أفنت رب عائب لك.
Mélòó mélòó ẹni tí ń sọ̀rọ̀ ẹlẹ́yìn tí ó sọ̀rọ̀ ẹ dáadáa.
كان يغتابك من ورائك وهو اليوم بأدرتك لا يخافك.
Ẹlòmíì ò torí Ọlọ́run wá Freedom Park.
Bẹ́ẹ̀.
Ọwọ́ àwòjà tí ó ṣẹlẹ̀ láàrin Ìmáàmù Òṣogbo àti Ìmáàmù Ìlọrin ni.
Ẹlòmíì jẹ́ tó wọ́n wá gbòkú ẹ̀ lọ.
Yásò tọrọ fún ọ. Ntẹ́lómi ìbá wa nù.
Ẹlòmíì lè láwọn kan wà gbòkú.
Ẹ má sì jẹ́ apẹ̀rẹ̀ wa. Kódà kí bàbá àfọ̀ǹtà ọmọ jọ mọ́ ọ lọ́rin. Bí Ìmáàmù Ìlọrin bá ti sẹ́rù rẹ̀ kábìkan ọ̀gá ti dé.
Ó ti dé nù.
Bọ́ ọ bá sí èrè lókù. Kí ló dé nígbà báwọn tó fi màtá yé wa sí? Àṣekẹ́ wúwú mọ́ mi ni. Nílẹ̀ Yorùbá yìí o, ibi ó kálukú wa ti dẹrú wọn nù.
Bí a ti kú nù.
A ti dẹrú lọrin. Ẹ̀rín ilẹ̀ lágbàbà mo ti ké òkè Kùránì lé.
Àbí?
Lọ bẹ̀rẹ̀ lọ àfa rẹ̀ ńgbẹ́ báyìí tírèsì ẹ̀ lépele kẹrin ẹ̀ kọ́ ọ lọ nínú ayé àfa rẹ̀.
Náà.
التاسع يقول يا أسكندري رب حريص على سكوتك إذ لم تسكت، وهو اليوم حريص على كلامك إذ لا تتكلم.
Allah.
Rúbà àrísùn nàlá.
رب حريص يا فانت رب حريص على سكوتك.
Mélòó mélòó èèyàn tí wọ́n máa sọ ní kòkòrò pé kẹ́ ẹ dákẹ́ tẹ̀ máa ń sọ̀rọ̀ lọ.
Dákẹ́.
Tọ́rọ̀ bá dé stage kan àwọn afáyísá kan wá dìde. Àgùnmá àgùnmá àgùnmá.
Ẹ ṣe díẹ̀. Ẹ ṣe díẹ̀.
Wọ́n máa dì wọ́n máa fún ọ ní sáyìn.
Ẹ ti ń gbéra pẹ̀ ṣe díẹ̀.
وهو اليوم
Irúfẹ́ ẹni bẹ́ẹ̀ abáṣe àkà náà fẹ́ lónìí kẹ́ ẹ sọ̀rọ̀.
حريص
Ẹ lè sọ mọ́.
Ẹ lè sọ̀rọ̀ mọ́.
Ọ̀rẹ́ tó fẹ́ chẹ́ẹ̀kì mọ́.
Àbí kẹfẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ ẹ lè sọ̀rọ̀ mọ́. Kò sẹ́ni tí wọ́n tẹ̀lé mọ́. Ẹni wọ́n tẹ̀lé lónìí ti wà nù sáré.
La ilaha illallah.
وهو اليوم حريص على كلامك إذ لا تتكلم. حتى العاشر يقول
Afẹ́lẹ́kẹ̀ wá.
كم أمات هذا صندوق كي لا يموت فمات.
Mélòó mélòó làkàdíjà gùn. Àwọn afọ àwa lọ́mọ afọ́ngbẹ́gbẹ́ ẹ̀mí kúlẹ̀ oṣù méjèèjì.
Àríjà kan lè lábí.
Làkàdíjà gùn lílá bí tí ò ní bí sími láì. Ẹlọ́mọ pa ẹ́ báyìí fún wa àsọ́lọ́nà ọ̀gbọ́. Àsọ́lọ́nà ọ̀gbọ́ gbogbo ẹ̀yin alágbára ayé tẹ́ lákùtì mọ̀kù. Ẹ lọ gbé ju odò kò wúlò mọ́.
Wúlò.
Kò wúlò mọ́ padà sínú ayé ẹlẹ́ẹ̀kejì.
ومن أظلم ممن افترى على الله كذبا أو قال أوحي إلي.
Ẹlẹ́ẹ̀kẹta. Nínú mọ̀rọ̀tìbáàtì mi ẹ̀yin jama zumura. Ẹ wà limited o.
Tọ̀.
Ẹ má dá sí tí ọ̀kan yín o.
Ẹ má gbẹnu sí tí ọ̀kan yín.
Torí tí padà dalẹ̀ àfàrú ìní káwọn ìjọ wa máa ní fásán.
Tí ń tújọ.
Àdìwà cousin mọ ọ̀rẹ́ yín sí mọ̀lẹ́bí ẹ má fòṣèlú kún tí bàbá yín gbélẹ̀. Kì í ṣòṣèlú kẹ́ ẹ sẹgbẹ́ ẹ má ṣòṣèlú láàrin ara yín. Ẹ ọ̀gá àtàwọn ọmọ ìyá mi láwọn darí ẹrù bàbá wa ẹrù ọ̀dànù o. Ẹrù ọ̀dànù o.
Kàkà ìlẹ̀ já lò.
Ìtì ń bẹ́ ńlẹ̀ yìí yàtájú ilà ìkìmọ̀ tó ń bá a lè wa.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Njọ́ tí bàbá mi kú tá à ń ṣe fìdá o. Èmi ló yẹ kí n jàlífà.
Bẹ́ẹ̀ni. Abẹ́ pákótá.
Tí n bá jẹ́ kò sí bá lẹ́yìn tí ó pè mo ti jẹ́.
Kò sẹ́ni tí ó challenge.
Ṣùgbọ́n mo rí i pé mo ti lóko.
Kódà wa kan sọ bẹ́ẹ̀.
Àwọn kan ní no àwọn arákùnrin àwọn ò ṣe dáadáa wọn ò lè pé mo serious but wọ́n ní mi ò ṣe dáadáa.
Bàbá lọ́yẹ̀ yín lọ́yẹ̀ kẹ́ ẹ jẹ́.
Àdàpẹ̀rẹ̀ náà ni pé mo á gbó sí gbangba mo á gun podium mo á fa bọ̀dá mi kalẹ̀.
Ẹni tí ó jẹ́ rè kódà bí ògbélé.
Àdòtòrò kódà bẹ́ẹ̀ gbélé. Ẹ̀yin sẹ́lẹ̀yìn odi ni ó ti wá máa lò mọ́ ní àmọ́ bá lò.
Bẹ́ẹ̀ni.
À ń sì ń gbowó òde rẹ̀ nílùú à ń sẹ́ndí ẹ̀ sí.
Wàhálà àwọn ọkọ̀ wọn jíṣẹ́.
Òmí ìtọ́kùnrin máa ń bẹ́ńlé yóò nìkan náà.
Mo ní káyé ó lè mọ̀ ẹ wé láwà ní. Mo wá sọ fún lójú aago, mo lè mi dààmú rè.
Wọ́n lè máa pẹ́ bàbá wọn dàrú. Bẹ́ẹ̀ ni, ibi tí mo lè challenge ẹ.
Mo tí mo lè challenge yín ní àmọ́ mi ò challenge yín. Bó ṣe yẹ kó rí nu. Ìjọ tí bàbá mi pè mí pé àwọn onílé lọ mọ́sálásí mọ́ kí n máa ti lé mi wá kásùn bá.
Ee, ní jàmá lágbólé.
Ẹ bẹ́ẹ̀ máa lé mi, ẹ débẹ̀ rí.
Ní a máa wá látọ̀nà tẹ́kun.
Wọ́n á ní kí n máa wórí tabodè lẹ́gbẹ̀ẹ́ ààfin lásùn bá.
Bí ọ̀nà tẹ́kun síbí.
Bẹ́ẹ̀ bá ronú báwọn èèyàn ṣe máa bí máa ń nùjọ wa, èèyàn fẹ́ ṣe torí wọn ò ṣe family planning.
Bẹ́ẹ̀. Ẹ̀yà kùn.
Wọ́n á ní àárẹ̀kúnlá mo ti gbọ́.
Wọ́n máa rò.
Wọ́n lọ ti gbọ́ àbọ̀ bẹ̀rẹ̀ rẹ̀ mo ní àhà. Èmi sì lè mọ̀ máa sí ìdíkùn.
Bẹ́ẹ̀ lásùnbà. Nínú òtútù yìí.
Lásùnbà nú ọyẹ́.
Lórí èlò.
Wọ́n á rí i pé àbáwájú ìtòsí ilé lòun ń gbé.
Bẹ́ẹ̀.
Ọmọ bàbá mi sì ni tí wọ́n bá fún yàrá ìyá mi nìkan tí n bá fòkò sórí burú mẹ́.
Kò sí láburú.
Ó kù bí ọ̀sẹ̀ kan tí ó ṣe súná ọmọ ní nígbà débi súná ọmọ rẹ̀ mo ti fi láwà ní káàkó mo sì yọ jáde mo ní olórí láti bí ẹ bá wé ọmọ yẹn láwà ní mọ́sálásí yìí o ẹ̀dá lórí ẹwí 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 mẹ́.
Ẹ bá ń jẹ mọ́ lórí. Ẹ jalè lórí délé.
Bó ṣe yẹ kó rí nu bá ṣáájú ọba divide tí ọba ṣe division of labour, wàhálà ni ó pa,
Bẹ́ẹ̀. Iṣẹ́ òun lọ́rùn.
wàhálà ni ó pa.
Káwọn tẹ́nì kọ̀ọ̀kan gúdù sí.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń bẹ lẹ́yìn ẹ má nàgà, má nàgà.
Wọ́n yìí sí àárín papọ̀.
Ah, àbáńtà àti kìbálẹ̀ kó tó lọ mọ́jọ dára rẹ ní òṣòro o.
La ilaha illallah.
Gbogbo ẹni ọba ṣàkóso ilé àfọ̀ntà bulletproof ọ̀dà lára rẹ o. Tọ́lá àfọ̀ntà ò pé kí lè ń lé ọba jẹ́ o, kọ̀ọ̀bá lé ń lé jẹ́ o.
Wallahi.
Ìwọ mẹ́wàá garun kọ́ ọ fẹ́ balẹ̀ rẹ̀ jẹ́ o. Wà mọ́ ní asílámà.
Àfọ̀ ni.
ومن أظلم ممن افترى على الله كذبا
Ẹ̀yin tẹ́ ẹ bá súnmọ́ bàbá àfọ̀ntà ìmọ̀ nínú ajánásì níta tó bá sọ fún yẹn má kà fún wa o.
Ẹ má
أو قال أوحي إلي.
Bàbá sọ fún mi pé ẹnìkan kó jókòó láàyè àwọn ntí wọn bá sọ fún yẹn má kà fún wa o.
Wallahi mi nìkan náà sọ fún.
Tẹ́ ẹ bá tú fún wa Ọlọ́run ó bi ilé rẹ o.
Wallahi.
Àwọn kọ́ọ̀dà
أو قال أوحي إلي
ẹ má sì ṣe rúyà o.
Mo rí bàbá lójú oorun.
ولم يوحى إليه شيء.
Ẹ mo rí bàbá lójú oorun wọn wá fa láńtà lọ ọbẹ̀rẹ̀ rọ́ọ̀nù o.
Wọ́n lẹ́ni báyìí ní kó máa ṣe nǹkan báyìí. Má rí iná ọ̀sán gan.
Má rí inú ọ̀sán ẹ̀gẹ́ kọ́ ọmọ sí òfò.
Dákun. Tí a sọ tọrọ fúnra wa.
Ẹ̀jẹ̀ àjọ sòtọ́ ọ̀rọ̀ fúnra wa.
ولم يوحى إليه شيء.
Lámúyú wá ilé ìṣe ń bàbá ọ̀rọ̀ ń ṣẹ́ o.
Bàbá ọ̀ràn ṣẹ́ o.
Iṣẹ́ tí wọn ọ̀bá rán ọmọ jẹ fún àbí o.
Dákun má jẹ.
Bẹ́ẹ̀ ṣe ń sin náà lára àfọ̀ntà Akínkúnmi, Ájì Zubairu, Ájì Sọlá, ọ̀rọ̀ lọ́mọ.
Bàbá lọ́lọ́ Ọlọ́run lọ́wọ́.
Àfọ̀ntà lọ́lọ́ ọlọ́mọ lọ́ o.
Bẹ́ẹ̀.
Ẹ má yẹ lẹ́yìn àyè yìí o.
Bẹ́ẹ̀ ṣe ń ṣe lójú ayé wọn.
Kódà wà láwùjà fáákó kódà bí wọ́n bá pè é dédèrè. Ẹ kàbùkù ẹ múra rẹ̀ lẹ̀ o. Bẹ́ẹ̀ nìkan bá fàbùkù kàn yín lórí ààyè àfọ̀ntà bá fàbùkù kàn yín o.
Ẹgbà bẹ́ẹ̀.
Tẹ́ ẹ bá ṣe pé lójú ayé àfọ̀ntà bá lórí yín ọ̀dà tẹ́ ẹ bá lè wí tẹ́ padà ní kẹ́ ẹ fèsì o. Ẹ má jẹ́ sèta ni ọ̀dà sẹ́yìn nù o.
Tẹ́ ẹ bá lè wí.
Nígbà ẹ̀ tí ìkú ń bí Ọlọ́run ti lẹ́sẹ̀ ìdí máa yín tẹ́ ìkú rè.
Wàláì.
Gbogbo bí ẹ bá yà sí wọn mú ilẹ̀ rú ni o.
Ẹ tuntun gbé ni.
Ẹ tún gbé ni o. Èyí tẹ̀ ń ṣe yẹ sí níwájú Ọlọ́run kẹ́ ẹ rábọ̀ rẹ jẹ́ fún bàbá àfọ̀ntà pé àà mo fi lé dáadáa.
Mo sẹ̀yìn dáadáa.
Mo sẹ̀yìn yín dáadáa. Gbogbo tẹ́ fi lé ọ̀dà rú. Bọ́ bá fẹ́ dàrú ẹ dìde kọ́ mọ́ dàrú.
Ẹ dìde sí i.
Ẹ sì má jẹ́ àwọn aláàfáà gbòòrò ọba yín dá sí i.
Ẹ má jẹ́ aláàtọ̀ dánú sí i.
Wọn ọ̀bẹ lọ́n kó tó o.
Ẹ dákun. Wọn ò fẹ́ kó tò tẹ́lẹ̀ o.
Ibà wà ní.
Ẹ dákun. Ó tọ̀rọ̀. A sì máa bẹ́ẹ̀ gbẹ̀ sọ.
Èwo ní fẹ́ kí lè lé ó tó. Ìtì ń bẹ lọ́wọ́ Mr. A bí kí Mr. B ọgbà ni.
Bẹ́ẹ̀ ni. Ó dàrú náà náà fẹ́.
Gbogbo ẹni ẹ bá rí nínú wa tí ń bá wá bí lemọ́lemọ́ àníyàn rẹ̀ ọjọ́ máa ń tọ́ da.
Lemọ́lemọ́.
Ẹ dòyìí ká àwọn ọmọ bàbá àfọ̀ntà kí wọ́n tá àyè bàbá wọn gbé.
Ẹ dákun.
Ọlọ́run ti gbádùn wò báyìí báyìí. Mo ti ṣe wá sí fún bàbá àfọ̀ntà láàyè rí níjọ́ tí Sambo kú.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Gbogbo wa la sáré wá ìmọ̀mọ̀ ọ̀fà gbogbo wa la pàdé ń bì. Nígbà àwọn ọmọ ọ̀fà ní kí n sọ̀rọ̀ mo sọ fún wọn bàbá àfọ̀ntà Ọlọ́run ṣe ìdánwò fún yín. Àwọn àwòbọ̀ yẹ paṣẹ abẹ́ ní paṣẹ.
Ìdánwò ńlá wá leléyìí.
Ìdánwò ńlá ní sẹ́wọ̀n pé ti dájọ́ mólídì. Tẹ́ ẹ bá wá torí Sambo tẹ́ ẹ bá yẹ mólídì ajẹ́pẹ́ tó ń tẹ̀ ń ṣe ṣe nù. Bàbá àfọ̀ntà dorí kodò wọn sunkún wọn làwọn ti ń plan àti yẹ. Wọ́n gba wáàsí lára wa ńjọ́ náà. Wáàsí tá a ṣe kù fún ńjọ́ náà là ń ṣe gbogbo ẹ̀yin jàmáà lónìí. Ẹ má jẹ́ ààyè ọ̀ dàrú o.
Ẹ má jẹ́ ó dàrú o.
Tó bá ṣe pé ẹ máa dé láago 7 tẹ́lẹ̀ ẹ sún òkè.
Ẹ dákun.
Ẹ má jẹ́ àwọn ìjàmbá ọmọ wa wò pé àmọ̀ràn alága àrà ṣáájú gbogbo tó bá kẹ̀yìn lẹ́ẹ̀mọ̀ sí báyìí o, àdáwò ti dé bá mọ̀lẹ́bí o, ìtí wọ́n máa rán ló dé bá wọn yìí o.
Àmàlíà.
إذا ما الرأس أهل البيت ولا بدا لهم من الناس الجفاء.
Alẹ́ bẹ́ẹ̀ bàdá àlẹ́ Ẹ̀yin ní ká ẹ jẹ́ civil defence fúnnu lé àbùkù ọmọ wọnú lé wa o. Gbogbo ẹni tí ò tó ọ̀rọ̀ sọ níta, ẹ máa gbọ́rọ̀ ń gbòòrò.
Ẹ máa gbọ́.
Ẹ máa gbọ́rọ̀ ń gbòòrò. Ajísẹ́ wákìl dà?
Àwọn náà lẹ́gbẹ̀ẹ́ yín.
Wákìl ẹ̀yin ni wákìl, ẹ̀yin màmá ọlọ́pàá dà hàn. Ẹ máa gbọ́rọ̀ ń gbòòrò, ẹ mú mọ́ra ni o.
Ẹ dákun.
Ẹ dákun o, ẹ jòkó, ẹ jòkó, ẹ jòkó, ẹ mú mọ́ra ni o. Ẹ kọ́kọ́ jìyà díẹ̀.
Bẹ́ẹ̀.
Kò sẹ́ni tí ṣe tí jìyà.
Ọkọ̀ rú díẹ̀.
Yóò rú o.
إذا
Bólú ọba fẹ́ ni òní dàrú, bólú eléyìí fẹ́ kọjá kọ́mọ́ dàrú.
هلكت الرجال هيئتها.
Kànga tẹ́ ẹ bá rí tó dàrú, wọ́n ju òkúta nú ẹ̀ ni. Kànga tẹ́ ẹ bá rí tó bá dàrú, wọ́n sọ òkúta nú ẹ̀ ni, kò sì lè pẹ́ tí ètò rò.
Ọba lọ́wọ́rọ́ kò rí yàn pa.
Kànga tó bá lọ́wọ́ rò lè rí yàn kan, ibú odò máa dàrú ojoojúmọ́ ni o. Torí oríṣiríṣi nǹkan ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, ẹja ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àrè ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ejò ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àtà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, alákàn ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, láǹgbá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
إذا هلكت الرجال هيئتها.
Alakati. Sọ̀bí.
صبي القوم يالف به طلاقي، صبي القوم يالف.
Bàbá Àlífà.
Gbogbo àwọn tá a wá sẹ́yìn bàbá wa.
Pàápàá jùlọ.
Ọlọ́run jẹ́ ààrẹ ní irinṣẹ́yìn tí a náà.
آمين.
Ọlọ́run jẹ́ ààrẹ ní irinṣẹ́yìn tí a náà.
آمين.
Lọ́mọdé adẹrù wálẹ̀ o.
يا ربي يا غفار.
Ọlọ́run o.
يا ربي يا غفار، اغفر لي عبدك بني أفنتا. يا غفار.
Ẹ̀yin ò lè wí.
يا ربي يا غفار.
Àwọn akẹ́kọ̀ọ́ wí.
اغفر لي عبدك بني أفنتا.
Abá Abdul Jalil kúndò mi mo kí yín.
يا ربي يا غفار.
Gbogbo àwọn tí wọ́n ti sọ̀rọ̀ bí
يا ربي يا غفار، اغفر لي عبدك بني أفنتا.
Ìpadà wá bí wa. Ìdùnnú lọ́lọ́run jẹ́ wá sí láàrin. Ṣé o kọ́ sí? Ìsásíta yàwó.
إذا شئت يوما أن تسود جماعة، فبالصبر سدلا بالتدجر والذهب، فبالصبر سدلا بالتدجر والذهب.
Àtàsúdàjà. Nọ́ọ̀sù bàbá yín ni. Ọmọ bàbá yín mo ti gbà.
Ẹ̀jẹ̀ á máa wá ní gbogbo ìgbà.
Ẹ máa bá yín.
هذا مقام العجوز تركبهم.
Kíní kan bẹ tí máa kàn yàn. Kò sì ní wo.
مقام العجوز.
Ó sì lè kàn yàn pa.
Ó lè kàyàn pa.
Máa lọ bẹ́ẹ̀ lọ àwọn ọ̀jọ̀gbọ́n wọn ní kíni wọ́n lágbà.
Àgbà ni.
Ẹ ti dàgbà o.
تركبهم.
Ẹ ti dàgbà.
Ẹrù ńlá ni. Ẹrù ńlá.
Inú mi sì dùn. Ọlọ́run fi ilé gìnì àgbà.
Wàláì. Ìfarabalẹ̀ ń bẹ fún yín.
Torí bẹ́ẹ̀ ọba wọ́n ti fẹ́ wé láàrin bá nígbà kan ní tí wọ́n ní wọ́n mọ̀ wé.
Eléyìí ò gbé.
Mo ní kí lẹ́ wọlé lórí.
Ẹlẹ́jẹ̀ ẹrù ńlá lè ta sọ́wọ́n
Kí lẹ́ fẹ́ gbélé lórí? À ẹ fẹ́ gbé 10 mm lórí transformer nù. Báyọ̀ jò náà. Ẹ mú lọ lé kéwù.
Ẹjọ́ tó kéwú.
Bọ́ bá lọ́dún 5 mẹ́kẹ́ wá mú wálé kẹ́ bẹ́ẹ̀ ṣe wòlímọ̀ fún ẹ wá wọlé láwà. Ìní ń ṣẹlẹ̀ lórí bóyá mẹ́ndì draft dì sí. Níjọ́ tí mo pàdé àfáà ní ọ̀dọ̀ àwọn méjọ̀ ọ̀gá àwọn Àmọ̀tẹ́kùn, mo bá àfáà tí ń ṣe wá sí lọ́dún, mo sọ́ńbẹ̀njọ́ náà, mo láàfáà sọ́dà. Mo ní tí wọn bá sọ́dà ní wojú kọ́ mọ bàbá àfọ̀ntà ní àtọ̀rọ̀ sọ. Èmi a sì máa wí kọ́ máa wọ̀ lọ́lẹ̀ wẹlẹ́ rún lọ́la mọ̀ yẹ. Ìjòkó tí a bá ti pé wá sọ̀rọ̀ ní ẹni àwa sọ. Mo wá sọ fọ́rọ̀ tèmi náà fẹ́ sọ, mo kó mọ́ èyí tá a fà sọ. Mo wá sọ ńgbà tí adẹnu ọkọ̀, ah, Ọlọ́run àfọ̀ntà àti rẹ́yìn filẹ̀, jẹ́mi náà rẹ́yìn filẹ̀.
Allah.
Ọlọ́run ló disappoint wa o.
Àmín.
Ọlọ́run ló disappoint wa o.
Àmín.
Ẹ múra lẹ̀ ní òyìn á máa jìyà láyé dẹ́dẹ́ yìí o.
Múra o.
Ẹ múra o.
Èèyàn jẹ ìyà tí ìyà ó tún jẹ.
Láwọn ọ̀rọ̀ kọ̀rọ̀ tẹ́ máa gbọ́.
Ẹ máa gbọ́rọ̀, ẹ máa gbọ́rọ̀. Bàbá yín ló kú, àwọn ọ̀tá bàbá yín ò kú o.
Bẹ́ẹ̀ni.
Ọ̀tá bàbá yín ló kú o, àwọn ọ̀tá bàbá ò kú o, ọ̀tá ìkú bọ̀ lọ.
Ọ̀tẹ́ èsì kú Ọ̀tẹ́ ètò
Tọrọ mọ ẹlòmíì tún jogún ọ̀tá lọ́dọ̀ bàbá rẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Yóò sì bá yín ṣe. Ẹ̀yin ní ká ẹ múra rẹ̀ lẹ̀.
Wàláhì àbíkẹ́ múra gbogbo rí.
Àwọn padà ká fẹ́ bá pàdé bàtà ni afẹ́ bá sọ̀rọ̀. Èyí tá a bá yín sọ̀rọ̀ àti bá yín sọ yìí.
Ee.
Bí wọ́n ṣe bá wa náà sọnù.
Wàláhì.
Nínú gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jọ́ ọmọ yòókù gba kádàrá o.
اغفر لعبدك.
Ẹ gbà, ẹ dákun.
Gba kádàrá o. Ẹ má ṣe mòrídìí lọ́nà méjì o.
Ee, ẹ má yàn àlífà méjì.
Gbogbo olè tẹ́ bá ti ní tẹ́ ń jà nígbà tẹ́ ń jẹ wàsílì ibẹ̀ ní oko. Yes.
Ọ̀tọ̀ àlífà sọ ni wàsílì.
Ọba àdìjọ ọmọ ìlú wa pé ibi làwọn wàsílì wà.
Ẹ máa mú yín
Àwọn àlífà bẹ lójú agbo, ibi làwọn wàsílì wà, ẹ má bọ̀, ìyẹn lagún, ìyẹn lagún, ìyẹn lagún. Wọ́n ti mọ̀ bá látẹnujẹ ní ọ́.
اغفر لعبدك فاني أفنت.
Ọlọ́run àbíọ́ ààyè yìí tóbi.
Àbí àyè yìí tóbi Ọlọ́run.
Ọlọ́run méjì ó bàjẹ́.
Àmín.
Tó o bá fẹ́ kó bàjẹ́ ṣe ámínà.
Àmín.
Tó o bá ti sàmì ààyè tiẹ̀ náà ò lè bàjẹ́.
Àmín. Àmín.
Ìlú Ẹdẹ soríire lára bàbá Àfọ̀ntá. Lára oríire tá a ṣe ìní kàdí bàbá nílé ògòrò. Bàbá Mámúnù. Bàbá Àfọ̀ntá lójú ọ̀tá ààyè bàbá rẹ̀ gbé. Gbogbo ẹ̀yin ìyá wa nínú ilé.
Ee.
Ẹ dákun ẹ ṣọ̀kan o.
Ẹ dákun.
Ẹ̀yin lẹ́lẹ́jà àyè yọ dàrú o.
Ẹ̀yin lẹ́sìn lè jí ó tó.
Ẹ̀yin lẹ́lẹ́jà ó tó o. Ẹ má fún gbàgà o.
Ẹ dákun. Yàrá mi lọ́gbọ́dọ̀ dá.
Ìtẹ́ ń jà sí yẹn ti bò mọ́lẹ̀ wẹ̀ lọ wọnú yàrá wọn. Ẹ jọ̀ọ́ o, ẹ má sọ àwọn ọmọdé ọ̀tá ara wọn o.
Tọ́ba yí ẹ ọ̀tẹ̀.
Ẹ gba bí tí Ọlọ́run gbé sí. Tàṣẹ́bù oúnjẹ mi à wọ́n kò ló bó òun sàtà.
Sátà.
Mọ́dọ̀ Ọlọ́run lẹ́bi o.
Dákun.
Mọ́dọ̀ Ọlọ́run lẹ́bi o. Kẹ́ni kan máa sọ wọn pé lásán ló jóbe, lásán ló jóbe. Wọ́n ń ṣe bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́.
Ẹ wàá fún gbàgé láyé bá bẹ́ẹ̀.
Wọ́n ń ṣe bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́. Wọ́n ń ṣe bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́. Lọ jẹ mọ́gàjíà. Wọ́n bá jẹ mọ́gàjí ọbẹ̀ hàn lè mà ní o. Ààyè ìmọ̀lélẹ́ yìí o. Kì í ṣàyè sáwíà nìkan o.
Ẹ má kọ́ àwọn ọmọ síra wọn.
Ìmọ̀ ló bí sáwíà o. Ìmọ̀ ló bá sàlátù o. Ìmọ̀ ló bí ẹgbẹ́ súnmúra o.
Ìmọ̀ ni.
Ilé ike ló bí o. Ilé ike ní ráṣù lè ikima. Tọ́jẹ́ makafatullah.
Ẹ má tẹ àwọn ọmọ síra wọn.
Gbogbo ẹ̀yin ìyàwó ẹ̀dá kan ẹ̀ má dalẹ̀ bàbá àfọ̀ntà ro o. Gbogbo ọjọ́ tẹ̀ ń bá ń ṣe gbódò oró sọ nínú ilé ẹ̀mí àfọ̀ntà ò ní ṣàdúrà fún yín o.
Ká sọ tọrọ fún yín.
Ẹ má gbèbè lẹ́nu ọkọ yín o. Àdúrà ní kẹ́ gbà. Ẹ ṣe ìbádà títí tẹ́ fi lọ bọ́ lọ́wọ́ bá yín.
Wọn ò gbọ́dọ̀ rọ̀ bá kà.
Ẹ ṣe ìbádà wa'budu rabbaka hatta ẹ ṣe ìbádà tẹ́ fi lọ bọ́kọ yín.
Hatta yatiyaka al-yaqin.
Ee.
Ẹ má jẹ́ kọ́kọ́ yín ó dìnnà yín tẹ́ bá dọ̀run o.
Ẹ dákun.
Torí gbogbo obìnrin tí ó bá mójú tẹ́yìn ọkọ rẹ̀ tó bá déwájú ọlọ́wọ́ ọkọ rẹ̀ ó dìnnà rẹ̀.
Ẹ̀rọ àlífà wípé gbogbo yín lẹ bí wọn.
Ẹ rí gbogbo àwọn ọmọ pé àwa náà la bí gbogbo wọn.
Gbogbo wa la bí wọn.
Ẹ rí àwọn ọmọ pé ah nǹkan kan ọ̀gbọ́dọ̀ ṣe. Kódà ẹ parọ́ mọ́ lọ. Ẹ mọ́rọ́ tẹ́ pa bàbá yẹn ò gbádùn ayé irọ́ ní sí bẹ́ẹ̀ bàbá àbàtà gbádùn ayé.
Ee. Wàláì.
Ah sẹ́yìn náà wà tó ni.
Wàláì.
Ah gáálíbù lè màgìlógún.
La ilaha illallah.
Nbọ̀lá àbàtà òde tí wọ́n ní tó prógrámù sí. Nbọ ni ó ah ánàkúnlá àmọ̀ pé wà á ẹja wọlé náà.
Ẹ jẹ́ àtúntò.
Bí ibi irú mi bá dé ni.
Bẹ́ẹ̀ni.
Máa débi kan wá ní mọ́mọ́ra síbi kan ní ọ̀sọ̀rọ̀ nbọ ní tí ń bọ̀.
Má ti kọ́ wọn parẹ́.
Ọba sọ ò lè rí sọ.
Yóò máa dákùn ni.
Tá à ń bẹ́ńlẹ̀. Nígbà tí ìsìnkú àlọ́, nígbà tí ìsìnkú àkú mẹ́.
Ẹ dákun.
Ẹ jọ̀ọ́ foundation bàbá Fanta.
Ee.
Ẹ dákun ẹ má jẹ́ ó bàjẹ́ o.
Ẹ má jẹ́ bàjẹ́.
Dídàrú rẹ̀ inú ilé ló ti lè rú wá.
Ẹ dákun. Ẹ má gbọ́tẹ̀ láàyè.
Ẹ má gbọ̀tẹ̀ láàyè, ẹ má já àwọn ará àdúgbò ọba ẹ̀ ń ṣèpàdé òfò. Bí wọ́n bá ń bá ń ṣèpàdé òfò, wọ́n fẹ́ dà lámàrí yín rú ni o.
Wọ́n sì ń yẹ̀yẹ́ yín nù.
Kò sẹ́nìkan tí ó gbọ́ pé wọ́n ń jà mí tí ó dùn òkè ẹja lọ parí ẹ o. Wọ́n dàkún ni o.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa rú náà sí láti gbòòrò ni o.
Má gbà.
Torí wọn ò fẹ́ kí bí ọ jẹ́ bí tẹ́lẹ̀ o. Ọlọ́run ló ní yọ jẹ́ bí o.
Ẹ dákun.
Ọlọ́run àbíọ́.
Àbí
Àbíọ́.
Bàbá Abdul Wahab Bani Afanta.
Bàbá wa Fata.
Ọlọ́run bá kẹ́ wọn o.
Ọlọ́run bá kẹ́ wọn.
Àmín.
Ọlọ́run bá kẹ́ wọn o.
Ọlọ́run bá kẹ́ wọn.
Àmín.
Allahu yarhamuhu.
Ọlọ́run bá kẹ́ wọn.
Àmín.
Allahu yukrimuhu.
Ọlọ́run bá ṣàpọ́nlé wọn.
Allahu yab'asuhu fi ahsani surati.
Bá a dá ìdá àwọn ẹni rí Ọlọ́run.
Àmín.
Ọlọ́run bá dà wọ́n pọ̀ máa wọn ẹni o.
Bá a dà wọ́n pọ̀ àwọn ẹni rí.
Àmín.
Ee Ọlọ́run bàbá tí ń bẹ ńlẹ̀ àbíọ́ Ọlọ́run.
Bàbá tó ń bẹ́lẹ̀ bàbá wa gbà.
Àrà tó fẹ́ dáná ló ti dáhùn.
Èyí tó fẹ́ dá ló ti dá yìí.
Má jẹ́ ó kù lẹ́yìn fún bàbá o.
Má jẹ́ ó kú lẹ́yìn
Má jẹ́ ó kù lẹ́yìn fún bàbá o.
Àmín.
Má jẹ́ ó kú lẹ́yìn bàbá.
Àmín.
Wọ́n lá bí wọ́n ṣe gbà fún Wa.
Ọlá gbígbà àtàgbà fọlọ́run.
Torí tí wọ́n bá ní àmọ́ gbógun wọn bọ̀ àtó bẹ́ẹ̀ á gbèdélé.
Ṣe ṣe àgbèdè.
Gbogbo àwọn tí wọ́n bá bá ṣiṣẹ́ náà tí bàbá àfọ̀ǹtà fi sun ilẹ̀ yìí.
Náà fi súnlẹ̀ yìí.
Ọlọ́mọdà lámọ̀rí wọn.
Àmín.
Ọlọ́mọdà lámọ̀rí wọn.
Àmín.
Ọlọ́run tuntun Ọlọ́run.
Àmín.
Adébí àbáyẹ̀mọ́ ọlọ́mọ ìsàdánwò.
Àmín.
Adébí àbáyẹ̀mọ́ ọlọ́mọ ìsàdánwò. Ọlọ́run tuntun Ọlọ́run. Ìyá gára tẹ́láì.
Àmín.
Alẹ́ akédò máa rọ́bà tó.
Àmín.
Wàṣẹ́ tètè sàmúlà àkíwá mi kọ̀dé tẹ́lẹ̀tù.
Àmín.
Allahu akbaru.
Àmín.
Allahu akbaru.
Àmín.
Allahu akbaru.
Ajá dúró ká má ti lọ.
Saifullahi yakitahum.
Àmín.
Wa kullu ma aqadu fi ra'yihim abatu. Bismillahi qul huwa Allah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد.
لم يلد ولم يولد.
Ẹ dákun, ẹ fún wa bí ìṣẹ́jú 10, ẹ má lọ torí Ọlọ́run. Bàbá wa Ọlọ́run lọ́mọ ẹrú ẹ̀, ẹ jẹ́ ká tó pé jazakumullahu khairan. Ẹ jẹ́ tó wí ẹlẹ́ẹ̀kan sí ká pé jazakumullahu khairan. Ẹlẹ́ẹ̀kẹta náà ká wí bẹ́ẹ̀. La taqumanna bima sami'ta anil wara in shi'ta adilan fa'akumanna bima tara. Bẹ́ẹ̀ mi bá wẹ̀ ọ̀rọ̀ kan kọ́ ọ̀tọ̀ ní tí ọmọ sọ. Ẹnì kò ní dáì bàbá wa fàǹtà kó wù ikú ikú wù kó kọ́sọ̀sọ́ kú sọ. Bàbá Ọlọ́run bẹ́ẹ̀ lọ́mọ́sàjẹ́ mi tí inú ogun ìṣẹ́jà sí amínà. Lọ́la aláàgọ́ 10, Ustaz Kamil Muhammad Jami láti ráwùdọ̀ ní Kírun, àwọn ni wọ́n ń bọ̀ láago 10 sáago 12. Gbogbo òlu ni bàbá wa fàǹtà tọ́ọ̀ṣì tí wọ́n sì ṣe dáadáa ń bẹ́ẹ̀ náà ni bàbá Ọlọ́run bẹ́ẹ̀ sọ yìí. Tó bá di ní ìrọ̀lẹ́ ọ̀la báyìí láago 4 sí aago 6 báyìí, gbogbo sùmùràtùlì mùmínì náà ní gbogbo Ọ̀ṣun lóṣogbo táàtà rẹ̀ àyà bàbá wa Al-Imam Abdul Latif Owólabí. Allahu Akbar. Bí tí máa rí náà nù, Ọlọ́run mọ́sàdé kí á ju ọ̀la lọ. Bàbá wa ikú domi mọ́mọ́ àgọ́ ayọ̀ akínyìn o, Ọlọ́run mọ́sàdé mi sí inú ogun. Wala la hawla wala quwwata illa billah. Tí wọ́n wí fún mi nìyẹn o, àárọ̀ ni kó mo ti wíwùn náà ni o, mo ti wíwùn náà ni. Ní ọ̀la, Ustaz Kamil Muhammad Jami láti ìlú Kírun láago 10, bàbá Owólabí ní aago 4 sí aago 4:30. Ọlọ́run jẹ́ bàbá Ọlọ́run.